A kú dédé àsìkò yìí, ọ̀dẹ̀ dùbí. Orúkọ mi ní Guru Ìbítáyọ̀ Joshua. A kí alàgbà wa ní Honorable Lọ́kùtì àti àwọn tó wà nínú ilé agodo níhìn. Ètò yìí, ètò wa, ètò tí máa ń wá ní gbogbo ìgbà náà ni wọ́n mú ti dé lọ́jọ́ tòní. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ó dá lórí Hope Tinubu 2027. Ó dá lé lórí. Tí a bá sọ̀rọ̀ nípa President Bola Ahmed Tinubu, tí a bá sọ̀rọ̀ nípa ẹ̀, báyìí ṣe gudugudu méje, gudugudu méje yàyà mẹ́fà nínú sáà tí wọ́n lò lọ. Tí a bá lè gbìyànjú láti ti bàbá lẹ́yìn ní sáà ẹlẹ́ẹ̀kejì, a máa dára púpọ̀, pàápàá jùlọ Yorùbá wa, Yorùbá wa jẹ́ pé ohun tá a rí lè ní tamùjẹ́ lè ní àmọ́ àmọ́tọ́lá o. Ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ jẹ́ kí bàbá yìí wọlé ní ẹ dìbò fún, ẹ jẹ́ kó wọlé ní ẹlẹ́ẹ̀kejì. Tí ẹ bá wò dáadáa, Tinubu ó gbìyànjú, ó dẹ̀ ṣetán láti ṣe é bó ti kó rí, pàápàá jùlọ tí àjàgbá tí local government tó ń gbìyànjú ẹ̀ pé kí local government kan wà ní ká wọ́n wà ní àyè ti ara wọn, kó wọn náà máa kọ́ máa rule, kó máa control ní àyè ara wọn, kó má sí pé owó ṣẹ̀ ń wọlé fún government kí government tó kó owó ṣẹ̀ ń wọlé sí federal government sí fún àwọn governors kó tó di pé ó máa tó dé ọ̀dọ̀ wọn. Ìgbà míì dẹ̀ ní adébẹ̀, ìgbà míì dẹ̀ nìyí kì í ṣe nǹkan tó rẹ̀ sí kó máa débẹ̀, ó máa débẹ̀ bẹ́ẹ̀. Tó bá wà ní àyè ara wọn pẹ̀lú ògo ti Ọlọ́run, ó máa jẹ́ kí development kó wà dáadáa ní ìlú ni, nítorí pé àwọn ló súnmọ́ aráàlú jù. Àwọn local government ni àwọn ló súnmọ́ aráàlú jù. Ó dẹ̀ ń ṣe láti rí pé kí ààyè yìí kó lè yọ̀ fún wọn, káwọn náà kó máa gba allocation tiwọn fún ara wọn, wọ́n sì pé wọ́n retí gómìnà mọ́. Tinubu fẹ́ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ máa ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé ọmọlódé dẹ́gùn kì í sọ bẹ́ẹ̀ kó má sì rí bẹ́ẹ̀. Nǹkan tó máa ṣe ló ń sọ yìí. Bákan náà ló tún ń gbìyànjú wípé kí state kó lè wà dáadáa sí i, ká má sọ orí lórí 35, 36 states tá a wà tẹ́lẹ̀, ká má sì ní orí ẹ̀ mọ́. Nínú ẹ̀ ní Ìjẹ̀bú State àti àwọn other states tí a sọ pa ẹ̀. Pẹ̀lúpẹ̀lẹ́ náà, ìpínlẹ̀ Yorùbá náà ló ṣì wà, nítorí pé gbogbo tá à ń sọ yìí náà, tí ó bá ṣẹlẹ̀ tán, àwọn ọmọ Yorùbá a máa gbádùn ẹ̀, a máa enjoy ẹ̀. Bákan náà, àwọn iléeṣẹ́ mi gbogbo tó jẹ́ pé ẹ̀yà Yorùbá àbí ìran Yorùbá ló ń fi sí ibẹ̀ fún ààrẹ pé kíní yìí, àsìkò tí mo máa bẹ̀ yìí, ó yẹ kí àwọn èèyàn mi kọ́ ní ẹ̀tọ́ fún un. Ó dẹ̀ ń ṣe é tí àwọn mọ̀ pé ó ń ṣe é. Ṣùgbọ́n fún sáà ẹlẹ́ẹ̀kejì yìí, ó máa dá, ó máa sàn, Tinubu máa wọlé òun gẹ́gẹ́ bí tí ìràwọ̀ ń sọ, tí ìràwọ̀ fi ìdí múlẹ̀. Ariwo ló kò máa pọ̀, nítorí ní ọdún yẹn gan náà, ní 2027, 7 ló ń gan fẹ́ lò. Ariwo máa pọ̀ pẹ̀lú ẹ̀ náà. Ó túmọ̀ sí pé síbẹ̀síbẹ̀ náà, ariwo kò máa pọ̀, kó jẹ́ kí ojú àánú rẹ̀ kó tó lé kó tó de láàárín àwọn ènìyàn. Tó bá ti ṣe èyí, ó máa á wọlé tẹ́bí kò sí nǹkan tí ó máa ṣẹlẹ̀ pẹ̀lú ògo títí Ọlọ́run. Ọlọ́run ló kọ́lẹ̀, ènìyàn kọ́ o. Torí tó bá dé èèyàn ni, wọ́n lè mú ìrísà kan fi parẹ́, kó ṣe ń jẹ́ pé ó bú mi lánàá tàbí ó sọ̀rọ̀ sí mi.
Tàbí ní ẹ̀kọ́ dídí ń bí mi ni. Kò sí yẹn ní inú ẹ̀. Ohun tí Ọlọ́run bá ti sọ, ohun tí Ọlọ́run bá ti kọ́, ó ti kọ́ náà nìyẹn. Ó yìí dandan kó sì wá sí ìmúṣẹ, yálà ire ni àbí yálà ibi pẹ̀lú. Àmọ́ ohun tí mo sọ, mò ń pe àwọn Yorùbá sí àkíyèsí lórí ọ̀rọ̀ Tinubu pé kó ti bàbá lẹ́yìn fún sáà ẹlẹ́ẹ̀kejì kí ìwọlé rẹ̀ ó lè rọrùn fún ju bí òun gangan ti lérò lọ. Torí pé Tinubu bá wọlé lẹ́ẹ̀kejì pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ìlérí tó ti mú tí ò tí ì mú ṣẹ, ó máa mú ṣẹ. Èmi ò wá láti wá ká pé nu, èmi wá láti wá sọ reality ni, ohun tó máa ṣẹlẹ̀ tàbí ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ èmi lèmi ń sọ fún yín kí a fetí gbọ́. Gbogbo lóòótọ́, gbogbo là ń la ìwé pé kí ló ṣe fún wa. Tó bá wà ń bẹ̀, wàá mọ̀ pé ó ṣe gudugudu méje, ó ń ṣe yàyà mẹ́fà nínú àjò ìjọba. Wàá mọ̀ nítorí pé òkú nílé oyin sọ ni epo wọn ṣé òun ló fà sọ pé fún wọn ni. Nísìnyí wọ́n jà ní àgbáyé sí tẹ́ pé àwọn country kan sí country kan, wọ́n dì síra wọn, wọ́n bára wọn jà. Wọ́n ń gbìyànjú láti rí pé gbogbo ibi tí epo ń gbà wọlé tó fi ń gbá ìrọ̀rùn wọlé, wọ́n block ẹ̀. Ṣé pèlè wọlé, ṣé pèlè wọlé, epo ni wọ́n ni bí owó náà bí wọ́n máa fi ra wọlé fún àwa náà. Nítorí náà epo wọn kì í ṣe orílẹ̀-èdè nìkan ló kọ̀ sẹ́ epo fi wọn. Nípa dé yìí, ìrìn àjò yìí ó ń kan country tí ó sì jà ní ibẹ̀, pàápàá jùlọ ká fi ti Nàìjíríà ṣe example, à ń mọ̀ lára nítorí pé ibi tí wọ́n ti ń gbé epo wọlé kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ tó tọrọ ká fi ìdílé ara wa tàbí àfihàn ara lẹ́nu. Ọ̀rọ̀ ìjọba nìyẹn. Bẹ́ẹ̀ tí wọ́n tó mọ̀ pé sí àkíyèsí pé ẹ dìbò fún ìránṣẹ́ fún ìrọ̀rùn ọmọ Yorùbá kí Tinubu kó wọlé ní ẹlẹ́ẹ̀kejì. Tó ọ̀rọ̀ mi kò jù bẹ́ẹ̀ lọ. Ìtótúrú ti jọ́ mi ọjọ́ rẹ̀ tí a tún máa sọ̀rọ̀. Èmi ní ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Guru Ibitayo Joshua. A tún máa pàdé ní ìgbà kan náà. Ire o.